Ẹ káàárọ̀ o, ẹ̀yin èèyàn mi. Mo tún dé bí ṣe ń dé o. Ẹ ní wàhálà mi pọ̀, ẹ lágbájá mi pọ̀, ẹ láròyé mi pọ̀. Gbàǹjarè o, ẹ̀yin ọmọ ojúlówó ọmọ Yorùbá ògidì, gbàǹjarè o. Níwòye àná làwọn Fúlàní panipani pànìyàn pànìyàn lọ lọ sí Ìwòyè, Ìmẹ̀kọ, Ìmẹ̀kọ Kẹ́tù tó ń pa àwọn Yorùbá. Wọ́n wá ń pa àwọn Yorùbá yẹn. Àwọn kan sọ pé káwọn Yorùbá, àwọn náà kàn dìde, kàn dìde, kàn dìde, kàn defend ara wọn. Constitution ti sọ fún wọn pé káwọn náà defend. You must defend yourself. Àwọn ọmọ Yorùbá dìde o, wọ́n fẹ́ defend ara wọn o. Wọ́n fẹ́ defend ara wọn pé káwọn náà tiẹ̀ gbára wọn lẹ̀ lọ́wọ́ àwọn apanimáyọ̀dà yìí. Nígbà tó lọ́tún dìde, ẹ̀yin èèyàn mi, nǹkan ti mẹ́wàá ti ṣe wá. Wọ́n ti forí wa gbálẹ̀. Àwa Yorùbá, orí wa ti gbálẹ̀. Ọmọlúàbí, ọmọlúàbí là ń ṣe tí Fúlàní máa fi pa wá tán, tó máa kó àwọn òjèlú tó pera wọn ní olórí. Fúlàní á wá lò wọ́n. Àwọn ní Fúlàní máa wá lò gbẹ̀yìn, tó máa di ẹrú Fúlàní. Lẹ́yìn tó bá pa àwa ojúlówó ọmọ Yorùbá tán, wọ́n wá lo àwọn olórí, olórí burúkú, olórí ọmọ àlè, olórí tó fẹ́ ká jẹ káwa má yò ó, tó ń pa pínrín jẹ, tó ń pa àwọn ọmọ ìyá wọn, tó ń pa àwọn ojúlówó ọmọ wọn, tó ń pa àwọn ọmọ wọn lẹ́yìn ọ̀la, nítorí nǹkan tí Fúlàní fi máa ṣe fún àwọn, wọ́n ń jẹ́ kó máa pa wá. Àwọn ọmọ Yorùbá wá gádàjọ wọn láwọn náà fẹ́ gbèjà ara wọn. Ẹ dẹ̀ mọ̀ pé àkúkú níbọn, a ní ohun nǹkan ìjà. Wọ́n ti kó gbogbo AK-47, gbogbo owó tó ń gbà lọ́wọ́ kidnapping, wọ́n ti kó. Fúlàní ti fi ra ìbọn. Wọn ò mọ nǹkan kan ju bọ́ ìbọn lọ. Tẹ́ bá dé gbogbo orílẹ̀-èdè ayé, àwọn kinní burúkú yìí ló ń dalẹ̀ ayé rú. Kí ló dé? Wọ́n wá gẹ́dà ara wọn jọ, wọ́n láwọn fẹ́ gbèjà ara wọn. Wọ́n wá tún wá ní bíi presidency ní o, bíi police ní o. Wọ́n sọ fún wọn pé tán bá attempt láti láwọn àwọn gbèrè ajára wọn, wọ́n máa kó wọn lọ sẹ́wọ̀n ni. Nílùú tẹ́lẹ̀ alófin tá a sí ní slave trade, tí kì í ṣe pé slaves làwa Yorùbá nílẹ̀ Nàìjíríà, nílẹ̀ bàbá wa ní Fúlàní tí ń wọ Ìmẹ̀kọ, Ìwòyè, Ìsẹ́yìn, Ìbàràpá, Ìgàngán, lórí ilẹ̀ bàbá ńlá bàbá wa. Ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, ẹ̀yin pólísì, ẹ dẹ̀ dákẹ́. Bàbá Tinubu, ẹ dákẹ́. Mi ò mọ bí ṣe korí sí. Tó bá korí yín bọ́ ní kùkúnù, ó yẹ kẹ́ fọ́ jáde, nítorí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tẹ́ bá sọ pé kò kàn yín, ó máa kàn yín báyìí túláàsì. Tí wọn ò bá gbé ṣe yìí ọ̀ṣẹ́mu yín, tí wọn ò gbé Fọláṣadé yín, Ọlọ́mọ á náwó nǹkan burúkú sínú ilé yín. Ẹ lè jẹ́ kí àwọn ọmọ Fúlàní máa pa wá, kẹtí wọ́n sọ pé káwọn ọmọ yẹn má defend ara wọn ní ìlú tẹ́lẹ̀ ní constitution olórí burúkú tó enforce lẹ́yìn lórí, constitution táwọn Fúlàní kọ fún yín, tí gbogbo yín ń tẹ̀lé bí mùmú, bí amùsùn àpọ̀dà. Ẹ dẹ̀ ní ká dákẹ́. Ẹ wá ń sọ pé one Nigeria. Ṣé n tó ń pè ní one nation nìyẹn? Is Nigeria a nation? Ìlú tá a gbé di ara wa, tá a wù ọ̀kan náà, a ní ethos kan náà, no moral compass, no philosophical ideologue. Ẹ wá ní ká dákẹ́ kí Fúlàní ṣáà máa pa wá, ká máa mú mọ́ra. Tí yín ti máa bá yín o, tí máa bá yín. Akpabio, ṣé o máa lọ́ọ̀gbọ́n tó ń ṣẹlẹ̀? Ẹ yí a má kí owó kankan, vote kankan ipe kí security máa lọ sí strategic places.
Ibi táwọn Fúlàní ti ń ṣe iṣẹ́ panipani. Fẹ́mi Gbàjàbíàmílà, wọ́n pè é ní Secretary of State, ó lè pọ́ ọmọ ẹ̀dìyẹ. Fúlàní ń pa àwọn èèyàn ẹ̀, ó dápẹ́, ó pa pínrín jẹ. Ẹgbẹ́dòkun àbí ẹgbẹ́ di something. Ìwọ ni Inspector General of Police, wọ́n ti extend the tenure ẹ. Fúlàní dẹ̀ ń lọ káàkiri, ó ń pa àwọn ọmọ Yorùbá. Ẹ dákẹ́, gbogbo yín dákẹ́. Ṣọmọ àlè nìyín ni àbọ̀ lórí burúkú nìyín ni? Kí lẹ fẹ́ sọ pé iṣẹ́ yín jẹ́ ní ilẹ̀ yẹn gangan? Kí lẹ fẹ́ sọ pé responsibility yín jẹ́ for every citizen? Ẹ ń protect Fúlàní kó máa ṣe, ẹ tí ẹ protect Fúlàní, ẹ fún wọn ní latitude kó máa ṣe ohun tó wù wọ́n. Wọn ò dẹ̀ ṣe sí ara wọn. Àwọn ọmọ Yorùbá ló ń ṣe sí, ló ń pa wá. Wọ́n ṣe èyí tó ń bá pa, wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé àwọn 20 doctors, dókítà 20, wọ́n ní kó lọ mú 30 million ọ̀wọ́ so. Ṣé dìde ẹ ńgbà tó ń àwọn yẹn ń pè, tó ń bẹ̀bẹ̀ fowó lórí social media, ṣé máa sọ pé ẹ lè trace ẹ ní? Ṣùgbọ́n ńgbà tí rally jáde, tí protest jáde, ẹ kó convoy of about 40 cars with all kinds of ammunition, ẹ kó jáde láti lọ pa àwọn tó ń rally, àwọn tó ń protest for their inalienable right. Ṣùgbọ́n Fúlàní ló ń pa àwọn èèyàn yìí, criminal things all over the world. Gbogbo ayé mọ̀ pé Boko Haram olórí burúkú ni wọ́n. Àwọn ẹni àwọn ẹ̀dá kẹ̀dá tó jẹ́ pé gbogbo ìgbésí ilé ayé wọn, wọn ní peace. Fúyàfíyà rádaràdá rédèrèdè ló ń ṣe, kó ṣà máa pààyàn, kó máa mú jẹ. Wọ́n mú jẹ màálù wọn, wọ́n ń bá màálù wọn sùn, wọ́n á tún gbé wá tà fún yín ní South. Ẹ̀yàn máa lé Yorùbá, tẹ bá fẹ́ ṣe ìyàwó, tẹ bá fẹ́ kó ṣe kó mọ, ẹ̀ tó bá wọn ra cow, owó tẹ fún wọn, wọ́n á tún fi ra ìbọn AK-47, wọ́n á tún fi padà, wọ́n fi wá pa yín. A dẹ̀ sọ pé àṣẹ election a fẹ́ lọ. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ń sọ pé ẹ ọmọ ẹni òkè kò lè ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀, kẹ́ filẹ̀kẹ̀ sí tọmọ ẹlòmíràn. Ẹ ti filẹ̀kẹ̀ sí bàbá Tinubu o, ẹ ti filẹ̀kẹ̀ sí nídìí o. Òun lórí wa ń mì jọlọjọlọ yìí o, ní Fúlàní ń pa wá. Nígbà tí Buhari wà ń bẹ́ẹ̀, ẹ lè sọ̀rọ̀. Èèyàn tiwa tí wá wà ń bẹ́ẹ̀ tó jẹ́ Yorùbá, tó gbọ́ tiwa, tẹ ló gbọ́ Yorùbá, ọmọ Yorùbá ni. Ṣé eléyìí nífẹ̀ẹ́ àwọn èèyàn ẹ̀ làwọn Fúlàní ń gbé wa pa láti bí ọdún kan? Fúlàní has not stopped killing on a daily basis. Wọn ò tó ẹ̀ tí wọ́n pààyàn mọ́ sìn nínú oko wa tán wà. Wọ́n ń drop oúnjẹ fún wọn, wọ́n ń drop oúnjẹ fún Fúlàní nínú igbó tiwa with a plane. Àwọn òde oúnjẹ jẹ wọn aláwọ̀ àwọn àgbẹ̀ kó ṣe ń jẹ, kó lọ dá oko ẹ̀dẹ̀ papínrín jẹ. Ẹ̀yin ọba Yorùbá, níbo lẹ wà? Ṣọ́ ti gbàṣẹ, wọ́n ti gbàgbára lọ́wọ́ yín ni? Ẹ̀yin ọba Yorùbá, bó lẹ wà? Ẹ̀yin baálẹ̀ Yorùbá, bó lẹ wà? Fúlàní ti fún yín lọ́wọ́, wọ́n ti dè yín lẹ́nu ni. Èdì lẹ́lẹ́yìn ní àbí èpè? Ṣé pè ní àbí dì tó dẹ̀ ń pojú lọ́wọ́ ọmọ Yorùbá yín tẹ̀tẹ̀ dákẹ́? Ẹ̀yin olówó Yorùbá, níbo lẹ wà? Mẹ́wàá ti ṣe yín, mẹ́wàá ti ṣe yín. Tẹ́ bá dákẹ́ tẹ̀ ń wò tí Fúlàní máa fi pa gbogbo ilẹ̀ yín, tó máa fi pa gbogbo àwọn ọmọ ojúlówó yín, òun ẹnu ẹlẹ́wà yẹn tó bá wá pa wá tán, torí nǹkan tẹ́ fẹ́ nìyẹn. Tá a sọ̀rọ̀, tá a ní bá ṣe máa gbèjà ara wa jà, wọ́n á fi àbọ̀ lé yín lórí. Ẹ̀yin náà máa fàbọ̀ lé lórí o. Ẹ̀yin lè máa wá ṣe ẹrú wọn. Wọ́n á ṣe yín báṣubàṣu, báṣabàṣa. Plane ní yín tẹ kólẹ̀, tí gbogbo yín kólẹ̀, àti pásọ̀ ni àti ìmáàmù ni, gbogbo owó olùtẹ́ fi ń kó ọ̀rọ̀ jọ, ẹ̀yin kọ́ lè máa jẹ́ o, ẹ̀yin kọ́ lè máa jẹ́. Fúlàní á kí iná, wọ́n á kí bọ́ gbogbo plane yẹn fún yín, ẹ̀ ní ráyè sá lọ.
Torí gbogbo ọkàn yín ni pé kẹ́ sá lọ sí Dubai, kẹ́ sá lọ sí Amẹ́ríkà, kẹ́ sá lọ sí London. Wọ́n ti ń lé wa. Kò sí ọmọ Fúlàní London tó lọ kàwé, kò sí ọmọ Fúlàní ní Mediterranean tó lọ fagbùrù, kò sí ọmọ Fúlàní ní UA tó ń yàgbẹ́ sí lẹ́nu. Àwa Yorùbá yìí náà, nítorí pé àwọn ayé tó dáa nígbà tí ẹ gbà wá láyè nílùú wa. Ẹ wá dákẹ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dákẹ́, ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá. Ilé ayé kọ́lẹ̀ ń ṣe yìí o. Wọn ò gbé yín sórí àpèrè kẹ́ máa fìyà jẹ àwọn constituency yín o. Wọ́n ní kẹ́ jẹ́ kó dára fún wọn ní o, kẹ́ jẹ́ kó tùbà kó túṣẹ, kó tùbà kó túṣẹ mọ́ lórí ilẹ̀ Yorùbá o. Ìyà tẹ̀dẹ̀ fi ń jẹ wá ìtẹ̀rò pé kò ní kàn yín, ẹ̀yin lè máa jẹ bàbá ńlá ìtọ́jú inú ẹ̀. Torí ńgbà tí Fúlàní bá pa wá ojúlówó ọmọ yín tá a máa délédè yín ọ̀la, Fúlàní lè máa fẹ́ra fún tó máa bá ìyàwó yín sùn lórí jójú yín. Fúlàní lè máa bára fún nígbà tó máa ń ṣe gbàsgbòs fáwọn ọmọ yín. Ṣe ní àwọn ò kì í ṣe ọmọ ni? Ẹ láwọn ò kì í ṣe ènìyàn ni? Ṣe láwọn ò lẹ́jẹ̀ lọ́rùn ni? Ohun tí Fúlàní máa fi ojú yín rí, ẹ rí àtàlátà bàbá àlàrúbà, ẹ rí ẹ̀pọ̀, ẹ rí ẹgbẹ́ gígé, ẹ̀ ní rí ojú yín ní ìtí Fúlàní máa ṣe fún yín. Tí ẹ bá dìde kẹ kó security lọ síbi tó yẹ kẹ kó lọ, kẹ lọ gbọ́, kẹ lọ ṣe nǹkan tó yẹ kẹ ṣe as security apparatus. Ẹ ní ọlọ́pàá, kí lọ́lọ́pàá ń ṣe? Inspector General of Police, Mr. Ẹgbẹ́dọ́kun, wọ́n ti extend tenure yín, síbẹ̀síbẹ̀ ẹ̀ lórí kẹmọ nǹkan tẹ́ máa ṣe. Gbogbo yín lè bẹ̀rù Fúlàní, ẹ sọ di Fúlàní di Ọlọ́run. Ẹni tó bá ti bẹ̀rù ènìyàn kọjá Ọlọ́run, Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe jẹ́, Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe jẹ́ fún gbogbo yín. Àtẹ̀yin olówó ni, àtẹ̀yin pásọ̀ tẹ papínrín jẹ, tẹ ní more than 10 million constituency, but ẹ lè jáde kẹ́ sọ̀rọ̀, ẹ lè jáde. Ẹ fẹ́ wà lórí àpèrè tọ́lọ́ máa fi wo yín mọ́lẹ̀, torí orí àpèrè tẹ́wà yẹn, ẹ ti ṣí lò, ẹ ti ṣí lò. Bàbá Adébáyọ̀, Bàbá Adébóyè, àgbàlagbà nìyẹn, ẹ jáde kẹ́ sọ̀rọ̀, ẹ jáde kẹ́ sọ̀rọ̀. Nathan lọ bá King David, ó sọ̀rọ̀, ó gbórí ẹ̀ bọ́lẹ̀. Elijah sọ̀rọ̀, ó sọ̀rọ̀ sí Ahabu, kò kú o. Gbogbo àwọn tó ń worship Baal, Baal worshippers, ó pená kalẹ̀, ó dúnbú gbogbo wọn. Ẹ̀yin ò lè sọ̀rọ̀ torí pé ẹ fẹ́ wàhálà Tinubu, ẹ fẹ́ wàhálà wòtòwòtò ìyàwó Tinubu, ẹ fẹ́ ọ̀rọ̀ láti ọ̀dọ̀ àwọn òṣèlú kan bá yín wí. Lẹ́nu ẹ gbọ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ fẹ́ kán dààmú yín, kán pa ṣọ́ọ̀ṣì yín dé, bọ̀tẹ́ rí jàǹgbàdì. Ẹ̀yin gan, Bàbá Adébóyè, ẹ rí n tọ́lọ́run máa ṣe. Ọlọ́run ò bá yín sọ̀rọ̀ mọ́, Ọlọ́run ò bá yín sọ̀rọ̀ mọ́. Tọ́lọ́run bá bá yín sọ̀rọ̀, ẹ ti ní the boldness, the boldness, the audacious spirit, the courageous mind láti jáde láti sọ nǹkan tọ́lọ́run bá yín sọ. Ọlọ́run ò bá yín sọ̀rọ̀ mọ́, Ọlọ́run ò bá yín sọ̀rọ̀ mọ́. Ẹ̀yin kẹ́ wọlé, kẹ́ lọ tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀. Gbogbo ẹ̀yin pásítọ̀ Nàìjíríà, ojú gbà mí tì fún yín. Ṣáàdùà àdúrà yín gbà ń sìn. Fúlàní ṣì ń pa, ó sì ń pa ọmọ Yorùbá. Wọ́n ń bá wọ́n pa àwọn èèyàn tí wọ́n o, ẹ̀yin ọmọ Yorùbá ló ń pa. Tán bá pa wá tán, which probably nǹkan tẹ́ fẹ́ nìyẹn, bẹ́ẹ̀ dẹ̀ fẹ́ tẹ́ ẹ̀ ṣe nǹkan kan sí ohun tó fẹ́ tẹ́ ń fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn, wọ́n wá fàbọ̀ sí yín lórí. Ẹ jẹ́ bàbá ńláyà. Ẹgbọ́n tí mo sọ, ẹ jẹ́ bàbá ńláyà, torí ìyà tí wọ́n fi ń jẹ wá tẹ́ ẹ lè dìde kẹ́ ẹ sọ̀rọ̀, kẹ́ ẹ gbèjà wá, ìjà yẹn ń bọ̀ padà lórí yín. Kì í ṣe lórí ẹ̀yin nìkan, tọmọtọmọ yín ló máa jẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, police station wọn máa kún o. Mi ò gbà nímọ̀ràn pé káwọ́ gbẹnú. Ẹ lè káwọ́ gbẹnú. A kì í ṣe mùmú, a kì í ṣàpọ̀dà. Tábàlà ní sùúrù, kán fi ọ̀bẹ gúnra wọn wò kán wọ́n bó ṣe rí.
Àwọn apààyàn, àwọn òṣìkà àgbàlagbà, àwọn ọ̀dàlẹ̀, ọ̀dàrú, ọ̀jẹ̀lú àti Fẹ́mi Gbàjàbíàmílà ni, àti Àpábíò ni, àti gbogbo àwọn Yorùbá tó kóra wọn sí Senate, àwọn bá ń jókòó ṣe gbọ́ tó sọ pé tá bá sọ̀rọ̀, àgbà 25 years imprisonment, then prison yard yẹn á kún because à ní dákẹ́ tọ́lọ́ máa fi ṣe ohun tó fẹ́ ṣe pẹ̀lú ìlú yẹn. À ní dákẹ́. Ní tó bá wù yín kẹ́ lọ ṣe. Àmọ̀pá ẹni assassin, ẹgbẹ́ wọn jáde. Tásásìn bá pa wá, ṣọ́ máa mú jẹ́ wá ní, ṣọ́ máa gé wá sínú plate, ó máa jẹ wá ní. Ọmọ àlè ní yín tẹ́ bá lè kó wọn jáde. Already, kí lè rò pé ń ṣe? Ẹ̀ ń jẹ́ kí Fúlàní máa commit genocide lórí ilẹ̀ tí baba ńlá baba wa tó tẹ̀ wá dó sí. Ẹ̀ dẹ̀ dákẹ́, ẹ̀ papín níjẹ. Àtọ̀tẹ́dọ́lá ni o, àti Adẹnúgà ni o, àti gbogbo ẹ̀yin tẹ́ consider yín olówó ọlọ́lá tí yín máa bá yín, torí pé ẹ ti dẹni ègbé, ẹ ti di ìkà. Ẹ̀yin gan ti di ẹ̀yin ló ń pè ní accessory after the fact. Ẹ ti wà complicit, ẹ ti compromise integrity yín, ẹ ti sọ soul yín nù. Ẹ máa bọ́ lọ́rùn lẹ́sẹ̀ kejì. Gbogbo ẹ̀yin tẹ́jọ́ lórí Yorùbá, tẹ́sọ́ pé lórí nìyí, àtọ́ba ni àti joyè, àtọlọ́wọ́ yín ni, àtọlọ́lá yín ni, tẹ́ dákẹ́, tẹ́ ń jẹ́ kí Fúlàní máa pa wá. Wọ́n lọ wà ní Ìwòye lánàá, wọ́n wà ní Ìmẹ̀kọ, Kétu, Ìmẹ̀kọ, Ìgẹta, Ìsẹ́yìn ni, Ìjánu, Ìgàngán ni, Ìbàràpá ni, everywhere ní Fúlàní ti take over, and you think there is no war? Ogun ti dé báyìí. Wọ́n tó bá wò ó, net ló máa fi kó gbogbo yín lọ. Ẹ lórí oyin òpè. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, mo tún jáde wá sọ tèmi o. Ẹ má jókòó tẹ́tẹ́rẹ́tẹ́. Ẹ̀yin náà lọ dira whichever way you know how. Olórí burúkú ni Fúlàní, apanimáyọ̀dà ní Fúlàní. Gbogbo ibi tó bá dé, wọ́n máa ń sọ wọ́n dẹnu ẹdun arinlẹ̀ ni. Ghanaians ò gbà fún wọn. Gbogbo àràkàrà tó ń dá ní Nàìjíríà, tá a tẹ̀bà tí wọ́n lọ́rùn, tá a bu ewé tú sí, tá a bu gbẹ̀gìrì sílé wọn lórí, tá a fi panla àti pọ̀nmọ́ sí fún wọn pé kó máa jẹ́ wọn ò bí bàbá ńlá bàbá Uthman Dan Fodio bàbá wọn rẹ kọ́ lọ sí Ghana, kọ́ lọ dọ́rú ẹ̀ wò. Ọ̀tẹ̀ yẹn, ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá àti gbàgbàkúgbà, wọ́n ti máa ń sọ pé Èkó gbàgbàkúgbà, ó ti kárò oko dé, àti kó àárò oko nìkọ́kọ́, àti kó àwọn animals, àwọn kangaroos, àti kó wọn wọnú ilé. Wọ́n wá ń ṣe wá báṣabàṣa, búṣubúṣu, wọ́n ń tẹ̀ wá. Àwọn ọmọ táwọn ọmọ ibi tó ti já wá. And then ẹ̀yin obìnrin tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ Fúlàní, ẹ̀ ní fẹ́ kí Fúlàní kó kúrò lórí ilẹ̀, wọ́n á pa yín tọmọtọmọ. Fúlàní tí ò kíá, wọ́n á pa yín, wọ́n á pa ọmọ tẹ́ bí fún wọn. Ẹ̀yin oníkòmọ̀kòtọ́ yìí, ẹnu ẹ̀ ní gbogbo yín wà yẹn o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ má dákẹ́. Gbogbo nǹkan tẹ́yin náà bá mọ̀ láti lè protect ara yín, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe kí Fúlàní tó wọlé wá bá yín. Ẹ̀yin náà gún ata gúngún pupa kan tó nà ìbọn sí yín, kẹ́ dàlú wọn lójú. Ṣé wọ́n bẹ ṣe máa escape? Olúwa lolùṣọ́ àgùntàn yín o, ṣùgbọ́n ẹ̀ ní ṣaláìní. Tí a bá ní kẹ́ jókòó kẹ́ wò wọ́n, wọ́n ti parí, wọ́n ti level ibì kan tí ò séèyàn kankan bẹ̀. Tí wọ́n bá gbà wọ́n láàyè, wọ́n á wọ Ọ̀yọ́, wọ́n á wọ Èkìtì, wọ́n á wọ Oǹdó, wọ́n á pa gbogbo àwọn tó wà ń bẹ̀. Àwọn ọba wọn, àwọn ọba wa gan ló máa fi ṣe ọmọ ọ̀dọ̀. Àwọn ọba gan ló máa fi ṣe ọmọ ọ̀dọ̀. Àwọn Fúlàní tó ní ẹni moral compass, kò sí nǹkan kan tó ń guide wọn ju ọ̀bẹ àtẹ̀jẹ̀ lọ. Àwọn ọmọ apànìyàn, àwọn ẹlẹ́fẹ́ bá ṣe wọ́n Nàìjíríà, wọ́n máa run yín ni. Ṣé rí wọn pẹ̀lú àkísà? Wọ́n kásíkà sọ̀rọ̀ pẹ̀lú gbogbo billions and billions Ṣàngó, àkísà náà lọ́wọ́. Àwọn olóòórùn burúkú, àwọn lafẹ́ ká bá ṣe, àwọn lafẹ́ bá ṣe. Ẹ nífẹ̀ẹ́ àwọn ọmọ ya yín. Ààrẹ Ọ̀nà Kakanfò ọ̀lẹ.
Eléte alábòsí, ìwọ pẹrẹ generalismo ní ọ̀rẹ́ Ara Kakanfò. O ti ń gbọ́ láti ọdún kẹjọ, ó ti di ọdún kẹsàn-án táwọn Fúlàní ń patú. Ṣùgbọ́n gbà tó yẹ pé ọmọ Nupe náà nìwọ náà, àbí bó lọ́lọ́ ti wá? Ṣé Tápà ní ẹni àbí Nupe? Ọmọ àlè ni ẹ. Gbogbo yín lè ṣàfẹ́ lè fẹ́ bá Yorùbá tán, ẹ fẹ́ bá wa tán, bọ̀tẹ́ ń pa wá. Ikú gbóná lọ́lọ́run máa fi pa gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń dìtẹ̀ ọmọ Yorùbá, tẹ́ ń gbé wa pa, ikú gbóná lẹ máa rí. Ikú máa wọnú ilé yín, àrùn máa wọlé tì yín, àfi tẹ́ bá fi wá lọ́rùn sílẹ̀. Torí ẹ wá bá wa lórí ilẹ̀ baba ńlá baba wa ni. Ẹ padà lọ sínú igbó tẹ́ ti wá, ẹ padà lọ. Ẹ lè wá bá wa lórí ilẹ̀ baba wa, kẹ́ máa tún wá fún wa ní pàṣọ, kẹ́ máa wá pa wá, kẹ́ máa gbé wa. Gbogbo ẹ̀yin tẹ́tìtẹ̀ àtẹ̀yin Yorùbá tẹ́ support wọn, ikú gbóná ni gbogbo yín máa kú. Ikú gbóná. Mi ò mọ bọ́lọ̀ ṣe máa ṣe bọ̀tẹ́ ẹ̀ ní farare lọ. Ẹ̀yin gan ní farare lọ. Ọmọ tó níyẹ òun ò ní sùn, òun lọ̀rọ̀ yín. Ẹ̀yin gan ní fojú korun. Ẹ̀ dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ ti nawọ́ sí Ọlọ́run, ó máa kí ọwọ́ yẹn dànù fún yín ni. Ẹ̀yin apani ènìyàn, ènìyàn rádaràdà rédèrèdè. Ṣérú ẹ̀yin èyí gan tẹ jẹ́ Yorùbá, tẹ pa péré jọ ẹ, should we even call you Yorùbá? Ó láti jẹ́ pé ọmọ àlè ní yín. Tá a bá gba Yorùbá nation yẹn, a máa lọ ṣe DNA yín, tòró dàbí pé èmi inú yín, Fúlàní ló bá ìyá yín sùn. Ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ohun mi ti á already. Ẹ jẹ́ kí n máa lọ lẹ́nìí náà, but ẹ má ṣàsùnpara o. Fúlàní ń wọlé, ó ń ṣe ọṣẹ́. Ẹ dira, Olúwa á dì yín, èdìdí ọ̀run á mú yín dání. Àwọn lálẹ́ agbèjà yín jà. Ó dìgbà kan náà. Èmi náà tún lọmọ ìyá yín inú ẹ̀jẹ̀ o, ìbátan yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, Dr. Mọ́wùmí Lawal. Ẹ ṣé, màmá rí yín bá. Thank you.